Orúkọ mi ni Kọ́lápọ̀ Ọdẹ́lẹ́yẹ tí gbogbo èèyàn ń pè ní Orí Ọ̀gbadé, Orí Adé Wellington.
Ìrírí làgbà, kí ni ìrírí rẹ?
Bí ń ṣe sí orí ìtàgé lé ayé mi, Wálé Rasaki lọ́kọ́ gbé mi sáyé tí mo kọ́kọ́ dá mọ̀ ń gbèsè ayé. 10 years mo tó rìn, 11 sí lọ́mọ ìyá mi mo sì wà. Ṣùgbọ́n èmi nìkan ni mo jẹ́ half card nínú wọn tí Ọlọ́run fi gbèsè ayé tó fi rọ̀ mí lọ́rùn díẹ̀ láì gbọ́ pé dọ̀pọ̀ pé ó fi ní mi lára. Níbi ó burú fún mi dé, wọ́n kan kíní kọ́ máa rìn fún mi kí n tó rìn. Ọdún 5 mo fi kọ́ṣẹ́ fọ́gá kí n tó máa ṣe kọ̀ǹdọ̀ owó tá a pè ní sọ́jà wa. Ọjọ́ kẹ̀kẹ́ tí ẹ wà tí mo ti odidi èrò mọ̀lé nídìí àrùnbẹ̀ o. À ń gbèrò ₦10 lọ́sàn-án, tó wá ti dago 7 lálẹ́, àwọn gbé ₦15. 1 3 ń gbogbo dìlífà ọkọ̀ tí tá a dìlífà tó bá dalẹ́ ń gbogbo gbà mò ń sọ yìí o. Làwọn èrò ń bá nara wọn wọlé, wọ́n bá ń dá tẹ́tẹ́ náírà jọ fún mi. Ìgbà mo dé Ọ̀rànyàn, torí fídíò ìsàwélé ńlá dà lọlẹ̀. Ìgbà mo dé Ọ̀rànyàn, làwọn èrò tí mo gbé ń jọ yẹn náà ń bẹ̀rẹ̀ sí dá tẹ́tẹ́ náírà jọ fún mi. Wá wò pé tí n bá ní bá wọn jà, agbára mi ò kéré mẹ́wàá. Mo kàn nọ́ọ̀kì ilẹ̀kùn kọ̀ǹdọ́ ni. Ọ̀gá mi sùn station. Ọ̀gá mi ní kí ló dé? Mo ní ìwọ ló níwájú, èmi mọ lẹ́yìn. Ìtọ́lómi ìjókòó tí lọ́jà kọ̀ọ̀dá táyọ̀ ọkọ̀ ní so torí irú wọn níjọba jọ wà. Wọ́n sì gbé adé station nu. Àwọn ọlọ́pàá léèrè ńjọ́ yẹn pé kí ló tí mo kérò wá station. Mo níbẹ̀ lábí ní olúwa mi o. Torí aláìmúre ẹ̀dá lẹ́sẹ̀ sèrè gun orí. Àwọn èrò tí mo gbé wọ́n fẹ́ sọ mí di 12 13 ni. Ọ̀gá ọlọ́pàá ọdún náà jẹ́ kó yé mi pé àà irú ẹni báyìí ń ṣe kọ̀ǹdọ̀, ẹni tó yẹ kó máa tọrọ owó tó ń ṣe kọ̀ǹdọ̀ ẹ tó ń yàn án jẹ. Kí ló dé? Ẹni tí ó bá ti ní 5 5 naira rẹ̀, yàrá wà níbi tí ó sùn o. Wọ́n ṣe fìlà márùn márùn ọdún náà sí orí tébùlù. Wọ́n sì dá ọjọ́ tán. Ọ̀gá ọlọ́pàá ẹjọ́ náà ọjọ́ kìíní àná lọ́jọ́ náà ló ní, ṣé bí wọ́n ti dáwọ́ rẹ̀ ọ̀yà sọ lágbára àti gbé wọn lọ àbọ̀ lágbára àti gbé wọn lọ mọ́. Mo ní owó wọn ètí ìdí o. Wọ́n dẹ̀ wọlé. Wọ́n dẹ̀ já wọn lórí ìta pinrin. Jẹ́ kí n kọ́ lọ́nṣogo báyìí, mọ́ pọ́ lọ́nṣogo mo rérò. Látàrí pé kò sẹ́ni tó fẹ́ wọlé mọ́. So nígbà tí mo wá lò títí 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 tí àkọ́bí mi, mo sì ń fi kọ́mẹ́dì ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo fi ń ṣe kọ́mẹ́dì ńgbà kan. Àmọ́ fi ṣàwàdà tí má lọ ṣe fàájì ilé ẹ̀ mo ní. Ọ̀rẹ́ mi kan a kàn fi ṣàwàdà bó ti sẹ́ndì ẹ̀ ságbàáyé nù. Ó wá tún bọ̀ wá fẹ́ gbà mí. Bí mo ti wá fẹ́ ṣiṣẹ́, ya 2000 mo dé ẹlẹ́ta tí mò ń ṣe fọ̀gá, tí mo ṣe freedom gram. Ṣọ́ọ̀bù kan tí mo sì ń lò láti ilẹ̀ náà sì ni. Nígbà mo dé bẹ̀ tí mo bẹ̀rẹ̀ sí í ṣe iṣẹ́ fọ̀gá, mo gba mọ́sìn fáwọn èèyàn. Ẹni yẹn wa mọ́sìn lọ, mo sanwó ọ̀kadà yẹn. Látàrí pé mi ò fẹ́ kúrò bí mo ti ń jẹun. So, ṣàdédé ni ìgbésí ayé mi yí padà. Ẹni tí mo wá ṣe kọ́mẹ́dì fún, ọjọ́ kejì tí wọ́n fẹ́ lé mi kúrò ńbẹ̀ pé lọ́la o, tó bá ti kúrò wájú ṣọ́ọ̀bù tí, tó bá ti lówó ṣọ́ọ̀bù tó wà wájú rẹ̀, kó kúrò ńbẹ̀ o. Ìjọ náà, ọjọ́ kejì làánú yẹn ṣẹlẹ̀. Mo wà lórí ìrònú báyìí. Ní ẹni tí mo ṣe kọ́mẹ́dì fún ló bá dé. Ó lóun bọ̀ àtúnfẹ́ gbà mí. Mo ní, wò ó, tí ń ṣe lájírí ọ̀sán mẹ́. Tí ẹjọ́ tí ń bẹ wájú Ọlọ́run kọjú oníṣìgá. Wò ó, mò ń ronú lọ́wọ́ báyìí járe. Ló bá ní kí ni ń rò mí nínú. Mo ní ọ̀la ni mo fẹ́ kúrò ṣọ́ọ̀bù yìí. Mò ń lọ Mọdákẹ́kẹ́ lọ́la. Ó ní kí ló dé? Wọ́n ní tí màá ti rówó ṣọ́ọ̀bù yìí kí n kúrò ńbẹ̀. Ó lè lò ní. Mo ní 12,000. Ó ní ta ni ó gbà? Ó sì lọ sanwó ṣọ́ọ̀bù nù. Ọjọ́ kejì tí ẹni yẹn tó wá padà wá, ó wá fẹ́ gba kọ́mẹ́dì, mi ò mọ̀ tí ọmọ àkọ́bí mi. Ó sá bu ẹ̀kún lẹ́gbẹ̀ẹ́ mi. Mo sá rọ ọmọ tí pé, dáa lé, kò sá dáhùn, dáa lé, kò dáhùn. Dáa lé, má sunkún mọ́, a ní lò tán báyìí. Kì í ṣe bá ṣe lò tán, à pàdé aláàánú wa, bí wọ́n ti sẹ́ndì ẹ̀ ságbàáyé nù. Bó ti di pé ọ̀rọ̀ tèmi ti gbọ́ di sin inú. Ntọ́lọ́run wá fi wá yà mí lẹ́nu, mo fi pé Ọlọ́run bẹ láàyè ẹ̀. Ìyàwó ọ̀rẹ́ mi tá a jọ mọ́ mu sí màá lẹ́kọ̀ọ̀kan, bó ṣe gbé lọ́dọ̀ Oríyọmí nù. Ntọ́jẹ́ mo Oríyọmí nù o, mi ò dé ọ́fíìsì Oríyọmí rí láyé mi. Bó ṣe gbé dé ọ́fíìsì Oríyọmí nù pé bó ṣe ní ká lọ ké sí wa nù. Ọ̀rẹ́ mi ò sì lè dá lọ.
Bó ṣe wá gbé mi nù, wọ́n mọ̀ pé kò síbi tèmi ò ti lè sọ̀rọ̀. Ọmọ tó ṣẹlẹ̀ tó wá fẹ́ kí n fèsì Alhaji Oríyọmí torí mi ò rí wọn rí. Ó fẹ́ mi sí màmú o, ó ní ṣe sí màmú bá ṣe ra bí ìlàjì ni. Mo sá dà díẹ̀ mu. Nígbà mo dá àgídìgbò báyìí, àgídìgbò bá dàrú náà pé celebrity ni mo ní kí ní ń gbè mí ọ̀kàwé ní jẹ́ celebrity. Ẹ wò ó tí ń ṣe lájí rí ọ̀sọ́ mẹ́. Alhaji ní sáà ní mọ̀ bọ̀ lókè. Mo bá dókè. Ó ní kí mo bá wá gan, mo ní ọmọ tí wọ́n ránṣẹ́ pé ọ̀rẹ́ mi sí. Ó ń sọ ọmọ mi, ọlọ́mọ tí wá lọ bá jókòó lẹ́gbẹ̀ẹ́ mi. Bálájí sọ pé ọmọ fọmọ tó bá wá, ọmọ fà lọ ní ìsìn. Kí ló wá fẹ́ kí n ṣe fún ọ báyìí? Alhaji tẹ́ ẹ bá lè ṣe ìgbàdúpẹ́. Ó ní kí ni? Mo ní mo ní ìdílé ìdílé mẹ́jọ. Ó ní kí ló dé? Ó ní ṣé wọ́n fẹ́ flat ni? Mo ní wọ́n fẹ́ o. Ó ní kí n dì. Aláròpin ẹ̀dá ní kọ́lé flat. Ó ní kí n dì tó fi já aláròpin ẹ̀dá. Kò ní lẹ́yìn jí tí wàhálà bá dé. Àwọn bàbá wa tó kọ́ face to face torí ọjọ́ iwájú ni. Ojúlé mẹ́jọ àbí ojúlé mẹ́fà ni mo fẹ́. Wọ́n dẹ̀ rà fún mi, ibẹ̀ mo dẹ̀ ń gbé dì sí. Tẹ́ bá tún fẹ́ gbọ́ ìrírí èmi orí ọ̀gbadé, ẹ lọ orí Wálé Rasaq TV, kẹ́ lè mọ ìrírí èmi orí ọ̀gbadé.
Ẹ pàdé ìwà lórí Wálé Rasaq TV fún ìrírí làgbà, ìrírí gbajúgbajà lágbo òṣèré.